Láti pé kẹ́nìkan wá dìde láti ìlú kan wá kó wá máa kó gbogbo Ọ̀fà pọ̀, bàbá àyáláyà àkọjá yìí ni, bàbá àyáláyà àrífín ni. Lẹ́yìn tá a sì nígbà, kí ló kan Aláàjì pẹ̀lú ọ̀rọ̀ bandit? Kí ló kàn wọ́n pẹ̀lú pé wọ́n gbégún mi wá? Àwọn tí wọ́n ṣe conference, wọ́n ṣe conference tiwọn, àwọn nọ́mbà tí wọ́n fi gbégún mi wá bẹ̀ kò kẹ́nìkan. Kí là ń kó gbogbo Ọ̀fà? Kí là ń pe Aláàjì? Kí là ń bà ló kọjá sí? Ọmọ eléyìí ti fa jọ̀gọ̀dì báyìí lọ́rùn. Eléyìí àkọ́kọ́ tí mo jáde lórí ẹni, ṣùgbọ́n ti fa nǹkan lẹ́sẹ̀. Nítorí fa lẹ́sẹ̀ yìí, tí ò bá lọ dá padà, kó jáde tàbó sọ pé ẹnu ló gbé òun, ọ̀rọ̀ yóò máa lọ bẹ́ẹ̀ títí tá a fi ka iye ẹni Aláàjì sóore fún. Èyí tó wáyé látẹnu arákùnrin kan, gbogbo ayé náà ó ti gbọ́, àmọ́ tó bá dẹ̀ máa dákọ̀ ẹ̀, ìdákọ̀ rẹ̀ ò ní nǹkan kan ṣe pẹ̀lú wa, torí gbogbo ẹni tó bá fa gbòrògbòrò ó fagbó lára wípé lẹ́nu rẹ̀ láti pe Dr. Awa lẹ́ni tí ń sponsor bandit, òun ló fẹ́ kógun wọlé Yorùbá lórí kíni? Ṣé nítorí àtọ̀rọ̀ owó lọ́wọ́ èèyàn kò fún ni àwa ṣe tá àti bá ló kọjẹ́ làwọn ń sọ̀rọ̀ sí gbogbo ìlú. Ọ̀jọ̀gbọ́n nínú àwọn olórin tó ti ṣáájú, ó ní àlá láyé àlá àdùn ní àlẹ́ iná.
لا يجهلن أحد علينا.
Fanaj'alu fawqa jahlil jahilina.
ونجعل فوق جهل الجاهلين.
Àlá láyé àlá àdùn àlẹ́ iná, kẹ́nìkan kó má hùwà òmùgọ̀ sí wa o. Ẹnìkan ó má sọ̀rọ̀ òmùgọ̀ lẹ́nu. Ọ̀rọ̀ òmùgọ̀ ní kéèyàn sọ pé gbogbo ìlú Ọ̀fà, ẹ̀yìn Ọ̀fà, olówó Ọ̀fà òní sponsor bandits. Ọ̀rọ̀ òmùgọ̀ ni tó ń sì gbọ́dọ̀ jáde láti tún ọ̀rọ̀ náà ṣe wípé kò rí bẹ́ẹ̀, tàbí kó kó evidence tó bá rí kalẹ̀. Fanajà alufọ́ kọjá alẹ́ níjà yìí ni.
فوق جهل الجاهلين.
Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, tó bá wọ òmùgọ̀ sí wa, á sọ fún wípé ọ̀rọ̀ dédé ọ̀rọ̀ tá a máa fọ́mùgọ̀ ẹgbẹ́ rẹ̀ ń bẹ lẹ́nu wa. Àwọn èèyàn òmùgọ̀ dé, àmọ́ ọ̀rọ̀ tí wọ́n máa sọ fọ́mùgọ̀ yóò gbọ́ lẹ́nu wa, torí pé
ونشرب إن وردنا الماء صفوا.
Gbogbo kálukú náà lọ́lọ́wọ́ nílùú wọn. Dr. Awai náà ní gbogbo mùsùlùmí rí láti pè é sí mọ́sálásí, láti pè wọ́n sílé kéwú, láti pè wọ́n sí gbogbo nǹkan oríṣiríṣi, láti pè wọ́n sí ọmọ aláìní láwọn yunifásitì, Islamic university káàkiri, tí fọ́tẹ̀ ń bẹ́ẹ̀, tàìmọ́ yunifásitì ń bẹ́ẹ̀, tí wọ́n ń sanwó ọmọ aláìní. Àwọn nìkan náà lárí tala torí tó dà bẹ́ẹ̀. Ebi kálukú náà lọ́lọ́wọ́ ló ń lu rẹ̀, èsì tẹ́ lọ́bọ́ lọ́wọ́ lu yín. Nashrabul ma'a ẹ̀hẹ́.
ويشرب غيرنا.
Rárá, wà nashrabul ma'a.
ونشرب إن وردنا الماء صفوا.
A máa mu omi tó bá mọ́ nílùú tí a ní. Ẹ lè bá wa níbi irúkèrúdò. Olówó ìlú kan kò lè rí Ọ̀fà wa kó bá òun, ẹ̀yin lẹ̀ ń wá kó bá wa. A sì wá sọ pé kí wọ́n má ṣe fún tẹrú tọmọ tó bá ti jẹ́ mùsùlùmí. Àmọ́ ń jọ́tẹ̀ bá wa máa kó ilé papọ̀ má gbò, tọrọ wàá dàrú, kálukú lọ bólówó ìlú wọn mọ̀nà ẹ̀hẹ́.
ويشرب غيرنا كدرا وتبنا.
Ẹlòmíì tó yàtọ̀ sí wa, ṣebí kálukú mọ bí ti ń ṣe tiẹ̀, tí ń mu mi tiẹ̀ kádàrá ni wà tí ì nà omi ìdọ̀tí lẹ̀ mu, ẹni jẹkújẹ ni yín, ntẹ́ jẹ ni òjẹ́ gbọ́n. Bá a bá tọrọ owó lọ́wọ́ èèyàn tá a bá wá fún un, sówádìí ká máa bá ló kọjẹ́. Ńjọ́ wọn ti ń fún yín kọ́? Ńjọ́ tẹ̀ ń ti ń pẹ́ fẹ́ kọ́ mọ́ṣáláṣí tẹ̀ ẹ̀kọ́ tí wọ́n sì ń fún yín lówó ribiribi lórí ẹ̀, èmi lẹ̀ ṣe lórí ẹ̀ tí ó fi wá ní. Kí ló kan Aláàjì pẹ̀lú ọ̀rọ̀ bandit? Kí ló kàn wọ́n pẹ̀lú pé wọ́n gbégún mi wá? Àwọn tí wọ́n ṣe conference, wọ́n ṣe conference tiwọn, àwọn nọ́mbà tí wọ́n fi gbégún mi wá bẹ̀ kò kẹ́nìkan. Kí là ń kó gbogbo Ọ̀fà? Kí là ń pe Aláàjì? Kí là ń bà ló kọjẹ́ sí? Ẹ̀hẹ́.
ملأنا البر حتى ضاق عنا.
Ìlú wa, ìlú Ọ̀fà, mala'ana al-barra àtàtọ̀kọ̀ àná, akún ìlú wa kẹ́kẹ́ bọ́lá ń ṣe kẹ́lu inú láwọn ọlọ́lá, láwọn ọ̀jọ̀gbọ́n, láwọn olówó, láwọn onímọ̀ tá iná gà á lọ wòlú ẹnìkan àdé ń ṣe nǹkan wa ń sì ń da láti pé kẹ́nìkan wá dìde láti ìlú kan wá kó wá máa kó gbogbo Ọ̀fà pọ̀. Bàbá àyáláyà àkọjá yìí ni, bàbá àyáláyà àrífín ni. Lẹ́yìn tá a sì nígbà tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá lè jáde, à ń dẹ́ retí àwọn àfáà nílùú ibi tí wọ́n ti sọ̀rọ̀ káwọn náà fèsì, torí gbogbo yín làlájì ṣe fún. Kò sẹ́ni tí kẹrẹ ò dọ́dọ̀ rẹ̀, kò sẹ́ni tá a nú Aláàjì ò déwájú rẹ̀ nínú yín. Ó yẹ kẹ́lẹ́ pé sákèsí láti gbà tọ́rọ̀ ti jáde pé ọ̀rọ̀ tó ń sọ yóò dáa, ń tún wá ń fèpè kùn. Àwọn alẹ́ nìkankan ti sìn tó ti jáde kó fèsì lórí ọ̀nà náà wípé èwo làbùdọ̀ máa ṣépè lórí kíni? Lórí pàtó owó àfúnyàn, ìwọ lọ bẹ lọ́run fún tó fi dolówó ni. Kí lẹ ṣe tábì sọ pé n tá a ṣe la fẹ́ gbà? Ẹ ṣe ń pa bọ́lọ̀ ń ṣe náà lájì ní ṣe ń jíṣẹ́ tiẹ̀, kò sì bà wá nínú jẹ́, torí àmọ́ pé gbogbo ẹni tó bá ná, Ọlọ́run ó ná fún. Ẹni tó bá fún ni Ọlọ́run ó fún, ẹni tó bá ṣàánú, Ọlọ́run ó ṣàánú ẹ̀. Kò bà wá nínú jẹ́, inú wa ń dùn ni. Àmẹ́lẹ̀ ìtàn wa gbé wáyé inú wa fa ìbànújẹ́ fún wa pé èyí ṣe èèyàn tí ṣe ṣàánú dáná, à á ṣe rẹ́dí ipá afẹ́ ṣe tọ́lọ́run kó tó wá dẹni èbú tó báyìí lórí owó tẹ́ni ẹlẹ́ni ní fúnra ẹ̀, tó ṣiṣẹ́ rẹ̀ fúnra ẹ̀, tí ò sáfà kankan tó lè ṣe fáàrí wípé mi ni mo sọ́dà báyìí. Kì í tọ́jú lé ara wọn lọ lé àfáà kan wípé lọ́ọ́ bẹ́ẹ̀ lọ́n fún mi. Ẹni tó bá ti lára jí òun ló ń ṣe nǹkan kan fún kó tó dolówó, kéńtọ̀ náà bọ́ta ká gbọ́ tẹnu ẹ̀. Ẹ̀hẹ́n.
وماء البحر نمله سفينة.
Ilé wọn ni wọ́n débẹ̀ láyé tí wọn ò pọn omi arísìkí síbẹ̀? Tó bá yẹ pé kì í ṣe pé àfẹ́, tó bá yẹ pé àfẹ́ dákọ̀ ká mẹ́ dákọ̀.
Ilé wo ni wọ́n débẹ̀ tí wọ́n kún pẹ̀lú àrísìkí? Ta lẹni náà tí ó jáde nínú aláàfáà tí ó wàá sọ pé rárá o, kò délé tàwọn o? Bí wọ́n ti ń ṣe tiwọn nu, iṣẹ́ tọ́lọ́run sì rán wọn ni wọ́n ń jẹ́. Àmọ́ ọ̀rọ̀ pa wọn ni wọ́n ń sponsor bandits, ọ̀rọ̀ tó tóbi jù lásìkò yìí ni, ọ̀rọ̀ tó tóbi jù ni, ọ̀rọ̀ bàjẹ́ ni, ọ̀rọ̀ tí ò dáa ni, tá a gbọ́dọ̀ gbọ́ lẹ́nu mùsùlùmí kan kó sọ jáde wípé ẹnìkan ní sponsor bandits lásìkò tá a wà yìí. Ọ̀rọ̀ tí ò dáa rárá ni, ọ̀rọ̀ burúkú ni, tó sì gbọ́dọ̀ jáde láti debunk ọ̀rọ̀ náà wípé ẹnu ló gbé ọ, ó sì tọrọ àforíjì. Láì tọrọ àforíjì, àáfòfin tọ́ o.
لنا الدنيا ومن يمشي عليها.
Ọlọ́run ló sáyé dìrọ̀rùn fún wa. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ pé kárẹ́ ni tá a ké sí, kárẹ́ ni tá a mọ̀ pé Ọlọ́run ló sì rọ ayé tàbísìkì ibẹ̀ lọ́rọ̀ fún Dr. Àwa. Àánú látọ̀dọ̀ Ọlọ́run ni bí sì ṣe máa ṣe nù. Ẹnu ọ̀nà Aláàjì sì láláàfáà lóṣooṣì lónìí tí kálukú ti ń rárísìkì. Nítorí bá béèrè làlájì máa fún yàn. Tí bá ṣe pé ká má máa dákọ̀, tá a bá ní àmọ̀ ká kó má ta gbálẹ̀ ta bá wò ni, kò síbi tí ò dé, kò síbi táwọn ṣe wò dé. Tá a bá wá ní àmọ̀ ká yóò wá di pé sáwa náà tún ṣẹ̀ tẹ́lẹ̀ ni. Àmọ́ ẹ ọmọ kan náà ní máa kó ọ̀rọ̀ ọba igbá ní kó bá wo ọmọ kan oṣù ni o. Ọmọ eléyìí ti fa jọ̀gọ̀dì báyìí lọ́rùn. Eléyìí lákọ̀ọ́kọ́ tí mo jáde lórí ẹni, ṣùgbọ́n ti fa nǹkan lẹ́sẹ̀. Nítorí fa lẹ́sẹ̀ yìí, tí ò bá lọ dá padà kó jáde tàbí sọ pé ẹnu ló gbé òun, ọ̀rọ̀ yóò máa lọ bẹ́ẹ̀ títí tá a fi ka iye ẹni Aláàjì sóore fún. Jáde síta ìpè yìí náà sì ń wò ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Ṣé béèyàn ò bá ṣe dáadáa fún ọ láyé, sọ wá dọ̀tá ni? Adúrú tẹ́tí wá ṣe tẹ́lẹ̀ nǹkan tábà tí wàá tọrọ lọ́wọ́ yẹn, tẹ́tọ̀ wá ti fún ni lówó, ó sì dọ̀tá ẹni, ó sì lè ń tá àmọ́ bú àmọ́ tá ní sí méjì ẹ̀ ló kàn. Eléyìí kọ́ làkọ́kọ́, eléyìí kọ́ ẹlẹ́ẹ̀kejì, eléyìí kọ́ ẹlẹ́ẹ̀kẹta. Èé ṣe tó jẹ́ pé gbogbo igi tó bá wúlò lẹ́fẹ̀ẹ́ máa gé? Kí ló dé tó jẹ́ pé gbogbo igi táyé bá ń sá sílẹ̀ máa kó òrùn bọ̀bẹ̀? Èé ṣe tó jẹ́ pé gbogbo igi tó bá tọ́lẹ̀ fẹ́ máa fẹ́ kó wó? Àṣẹ wa rólówó mi ìbá sọ̀rọ̀ yìí pé ìwọ náà kọjú sí Islam, nígbà tó jẹ́ pé ẹni tó kọjú sí Islam náà lẹ́ ń bú yìí. Kí ni káwọn olówó ẹgbẹ́ wọn máa wí nísìn? Kí ni kí gbogbo ọ̀fà wọn máa sọ nísìn? Ṣé wọn ní máa bú yìí pé kò tán ọ? Àwọn àfà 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 náà ní tèmi níta àlè bá lẹ́nu ọmọ olórin, àwọn ń ba lẹ́nu ẹ̀yin tẹ́ ń sọ pé ńlá àfà ní. Anyway náà, ẹni ó sọ̀rọ̀ yóò lè jẹ́ àfà, kò lè jẹ́ àfà. Àfà kan ò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ ìjáde.
ونبطش حين نبطش قادرين.
Wa nábùtìṣù, tá a bá wá ṣe tán, nábùtìṣù iná nábùtìṣù kọ̀dìrì, tá a bá wá ṣe tán o, wípé ọ ti pe ìjà báyìí, a wàá gbẹ́ ẹni tó mú nígbàmú alágbára wípé rárá rárá, ọ lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí kọ́ wá escape, kọ́ wá lọ nínú ayé láíláí. Ànígbà láti sọ wípé Ọ̀fà, ẹ̀yin Ọ̀fà, ẹ dìde o, ẹ̀yin Ọ̀fà, ẹ dìde o, tó ń sì ń fẹ́ pé tẹ̀lé àwọn náà gba ẹni náà mú o. Ẹni tó bá fẹ́ ti gibọ̀ bí tá a gbójú sí, á ti gibọ̀ ẹ̀ńtọ́ náà lójú. Ẹni tó bá lóun fẹ́ gé igi wa tí ń so, tí sì ń sàfàní fáráyé, tára ayé ń jẹ́ ń bẹ̀, àníkan tó bá ṣẹlẹ̀ sí ń tọ̀ wò, àníkan o.
إذا بلغ الفطام
Mọ́là náà sọ bí yóò.
تخر له الجبابر ساجدين.
Ní a bá gbé èèyàn lẹ́yìn tó bá fẹ́ yín náà bù yẹn jẹ, ẹ̀ń tọ́ wọn ò sàbúrú o, kò sàbúrú láyé o. Ẹ̀yin lẹ́ ń fẹ́ wàhálà ní ó padà di wípé ntẹ́ ẹ fà ilẹ̀ rí, ntẹ́ ẹ sì ń fa àbọ̀ yìí, nǹkan tó lágbára ni. Ẹ̀yin àfà tẹ́ ẹ mẹ́ni náà, ẹ dìde, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, tàbí ká pè é sákèsí kó jáde wá padà, kó tún ọ̀rọ̀ náà sọ, kó dẹ̀ tọrọ àforíjì. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, marhaban, ahlan wa sahlan. Àmọ́ àìṣe bẹ́ẹ̀, á sọ fún wípé ẹ wá, ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò dáa. Téèyàn bá sì sọ̀rọ̀ tí yóò dáa, wàláhì tàláhì sọ́nbi láìláì láìláì, gbogbo tójú rẹ̀ bá rí pátá òun ló fà á. Aláàjì wọn bọ́pá bọ́sẹ̀ níbi ọ̀rọ̀ terrorist. Kò sí ní tó kàn wọ́n pẹ̀lú bandit láyé àti láyé, láyé àti láyé. Wọn sponsor bandit, wọn sponsor terrorist, wọn ò mọ̀ nípa gbígbégún mi wá. Kò sí ní tó kàn wọ́n. Àwọn àfáà ni wọ́n máa lọ ọ̀dọ̀ wọn: ẹ ṣàánú mi lórí mọ́sálásí, ẹ ṣàánú mi lórí ilé kéwú. Ibi táwọn kọjú àrísìkí wọn sínú tí wọ́n sì ń ṣe fún gbogbo èèyàn. Wọn ò wá lè fẹ́ láyé kílẹ̀ Yorùbá ó dàrú, torí nínú àgbà alárísìkí ilẹ̀ Yorùbá ni wọ́n wà lónìí. Wọ́n sì sọ pé kílẹ̀ Yorùbá ó dàrú. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí ò dáa. So hada, eléyìí jẹ́ ìtanijí. Inna hadi ìtàdìkìrà faman sha'a ittakhadha ila rabbi sabila. Ẹ pé ẹ bá sọ̀rọ̀, ẹni kò dìbọn kọ̀ọ̀rọ̀ yẹn. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.